Ẹ̀yin èèyàn lé, gist ta tó ń gbọ́ nísìnyí ó ní pé àwọn family Tóbi, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí o, wípé kábíyèsí ò treat Tóbi right o, wípé kò sí nǹkan tí Tóbi béèrè lọ́wọ́ kábíyèsí tí kábíyèsí máa ń fún. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ fún àwọn family Tóbi kan gbé ọmọ wọn kan jáde nínú palace àwọn, kan lọ́ọ́ fẹ́ fọ́kọ mi. Wọ́n ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist yìí. Allegedly, bá a ṣe gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ Mashola Gist TV, mú kí yín káàbọ̀. Ṣé dáadáa lẹ́wà? Gbogbo lé ń kọ́? Orúkọ mi ni Mashola. Yorùbá ni mo máa ń sọ lórí channel mi láti gbé àṣà àti ìṣe Nàìjíríà lárugẹ. Ká má gbàgbé àṣà wa o. Ẹ̀yin aráalé, àǹfààní fún àwọn òbí wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì, ìtorí ẹ̀ la fi gbé channel yìí kalẹ̀. Ẹ̀yin èèyàn lé, a máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe o. Òkè òkè ní ọlá yín á máa lọ. Ẹ dẹ̀ tẹ notification bell yín, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Bí a ṣe gbọ́, allegedly, wọ́n ní àwọn family Tóbi, wọ́n ní wọ́n ń demand pé kí Tóbi ra ilé sí Amẹ́ríkà láti lọ bímọ sí Amẹ́ríkà. Kábíyèsí ní àwọn ò bímọ sí Amẹ́ríkà, Nàìjíríà làwọn máa bímọ sí, wípé ọmọ àwọn ó gbọ́dọ̀ ní yẹ̀pẹ̀ ilẹ̀ bàbá àwọn ní ẹsẹ̀, pé wọ́n gbọ́dọ̀ fi ẹsẹ̀ tẹ yanrìn Nàìjíríà. Ẹ̀yin náà mọ̀ pé traditionalist ni kábíyèsí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kábíyèsí ò fi ọ̀rọ̀ ipe kí wọ́n bí ọmọ sí Nàìjíríà, kí wọ́n bí kọ́ fi ṣeré. Kábíyèsí really wọ́n fẹ́ ìdùnnú àti ayọ̀ fún àwọn obìnrin wọn tán bá bímọ. Kábíyèsí sọ fún Tóbi pé traditionalist làwọn o, ọmọ àwọn dẹ̀ ní Tadéníkàwò, Nàìjíríà ni àwọn bí sí. Queen Naomi ò bímọ sí Amẹ́ríkà. Wọ́n ní ìgbà tí inú bí kábíyèsí pẹ̀lú àwọn family yìí bó ṣe ń sọ̀rọ̀, wọ́n ní kábíyèsí ní kán wá gbé Tóbi ò, kán lọ fẹ́ fọkọ mi o, tó bá ti feel pé àwọn ò ṣètò o, àwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ bìlìsí, àwọn ò fẹ́ kí ìyàwó kan wá yọ ilé ayé lọ́rùn àwọn. Wọ́n ní bí àwọn family yìí bí wọ́n ṣe ní ẹ́ àwọn ò máa míì náà báyẹn. Wọ́n ní kábíyèsí ní kí ló le lára yín gan-an? Allegedly, bá ṣe gbọ́ o, kí pé kí ló dé tó jẹ́ pé ẹ máa kàn máa demand ẹ fẹ́ lọ ra lé, ẹ fẹ́ lọ ra lé sí Amẹ́ríkà? Wọ́n ní in fact, wọ́n láwọn family yìí, wọ́n láwọn náà ń push Tóbi o, wípé torí wọ́n fẹ́ ní family house sí Amẹ́ríkà, ìtorí ẹ̀ ni wọ́n fi ní kí Tóbi demand pé òun fẹ́ bímọ sí Amẹ́ríkà. Wọ́n ní kábíyèsí ní Tadéníkàwò, Nàìjíríà ní Queen Naomi bí Tadéníkàwò sí. Queen Naomi ò dẹ̀ demand pé àwọn fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà. Ó ṣe wá jẹ́ tiẹ̀ ló máa yọyẹ́? Tó bá bímọ sí Nàìjíríà, kí ni big deal tó bá bímọ sí Nàìjíríà táwọn family ẹ̀ wá ń tiẹ̀? Wọ́n ní kábíyèsí ní káwọn wá gbé ọmọ wọn nínú palace àwọn, wípé wọ́n lọ fẹ́ fún ọkọ mi tó bá ti believe pé àwọn ò ṣètò, kán lọ fẹ́ Tóbi fọ́kọ mi, pé because enough is enough, àwọn ò ní tolerate gbogbo rubbish yìí. Wípé kí ló dé ganan? Ṣé wọ́n fẹ́ yọ ilé ayé lẹ́mìí àwọn ni tó máa ní ẹ wọ́n fẹ́ ra lé sí Amẹ́ríkà o, wọ́n fẹ́ ra lé síbí o? So tó o bá bímọ sí Nàìjíríà, kí ló fẹ́ ṣọmọ? Wọ́n ní Tóbi ní ẹ nítorí àwọn tó ètò nu palace, nítorí ẹ̀ ló ń fi fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà. Ẹ gbà wá o, ẹ̀yin èèyàn lé. Ṣé àwọn ọmọ tí wọ́n bí sí Nàìjíríà, ṣé wọ́n ṣoríire gan ni? Ẹ̀dẹ̀ máa pariwo Amẹ́ríkà, Amẹ́ríkà. Kí ló wà l'Amẹ́ríkà? Kò sí nǹkan kan tó wà l'Amẹ́ríkà. Even gan hospital Nàìjíríà míì gan ó dájú ti Amẹ́ríkà lọ. Ẹ gbà bẹ́ẹ̀, hospital Nàìjíríà míì, because private hospital wà Nàìjíríà náà tó yẹ pé àwọn òyìnbó ló ń ṣiṣẹ́ ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé individual hospital ni. So kí wàá ní big deal America, America? Ẹ máa pariwo. There is nothing in America. A lot of people wà lamẹ́ríkà bí tó ń jìyà. So kí wàá ní big deal? Ẹ̀ máa pariwo America, America, America. Bẹ́ẹ̀ náà ní Canada, àìmọye àwọn èèyàn náà ń jìyà ní Canada, kò sí rẹpẹtẹ.
So tó bá bímọ sí Nàìjíríà, ọmọ yẹn gan wò, wọ́n á tọ́jú ẹ̀ gan ju bó ṣe rò lọ. So wọ́n ní kábíyèsí ní tí wọ́n bá ti lè gbọ́ràn sí àwọn lẹ́nu, kán wá mú Tóbi, kán lọ wá ọkọ míì tó máa ra lé fún Tóbi lamẹ́ríkà, kán lọ wá fún un wípé because wàhálà àwọn ti fẹ́ pin àwọn lẹ́mìí, kán má pin àwọn lẹ́mìí, kán fi àwọn sílẹ̀ báwọn ṣe rọra ń ṣe ìjọba àwọn yìí. Wípé kí ló dé? Ṣé wọ́n ni wàá kọ́kọ́ bímọ ni? Wàá dẹ̀ máa pariwo fẹ́ bímọ sí Amẹ́ríkà, fẹ́ bímọ sí Canada, kí ló dé? Wọ́n ní bí kábíyèsí ṣe kí fún àwọn family Tóbi, allegedly, bá ṣe gbọ́ nìyẹn o, ìpè kan wá mú Tóbi o, kán lọ fẹ́ fọ́kọ mi tó máa lọ ralé fún Tóbi lamẹ́ríkà o, tán bá fi pé àwọn ò ṣètò. Ẹ̀yin èèyàn lé aníkàmú gist wá fún yín ni o. Ní agbára Ọlọ́run, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, ẹ jọ̀ọ́, thumbs up yẹn ó ṣe pàtàkì. Ẹ máa bá mi tẹ thumbs up yẹn, ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ tẹ́ fi fẹ́ tẹ thumbs up yẹn báyìí, ẹ wò ó, oore ìbùkún ló máa wọnú ọwọ́ yẹn ní agbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you all. Please share this video, like and subscribe.